Alhamdulillahi Rabbil Alamin. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà? Mo ti sọ pé tí n bá ti ṣe fídíò, mo lè ṣe fídíò mẹ́ta, even márùn-ún a day. Ó depend bí mo bá ṣe ní time tó níjọ́ yẹn. Title mo ní kí ẹ máa wò title. Mo ṣe tí mo ṣe kàn sí yìí ti stroke, but mo fẹ́ sọ one or two things lé lórí ó tó di pé mo proceed lórí ti libido àti hypertension tí mo fẹ́ recommend yìí. Ẹ̀yin àwọn tó wà ní process stroke healing yìí, àwọn míì complain pé àwọn ò tí lè bóbìnrin ṣe dáadáa. What do you expect? Ẹ ní sùúrù náà, ẹ jẹ́ kára yín yá ná. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹ máa wá padà wá restore. Gbígbàdúrà ni, agbára Ọlọ́run ni. Ìyẹn lọ. Dẹ̀ nínú fídíò yẹn, mo sọ wípé gbogbo nǹkan tí wọn náà bá nígbàgbọ́, yes, ọkàn wa nígbàgbọ́ wa, nǹkan tí wọn náà bá nígbàgbọ́, bí nínú prayers ni àbí nínú tiwantiwa tí wọn náà mọ̀ ni, o lè ṣe sí i. Mo wá gbàgbé kí n sọ pé ẹ̀yin Christian náà, tó bá yẹ pé Psalm tó nígbàgbọ́ lé lórí ni, include ẹ̀ mọ́. Ẹ̀yin tẹ́ bá ti wo fídíò yìí, ẹ lọ wò ó lẹ́yìn. So lórí ti BP, ẹ lè ti máa lo one or two things kó wọn tó ń bá yín lára mu. Alhamdulillah, continue with that. So yẹ bẹ̀tẹ̀ wọ́n tó yẹ pé ó sì ń fluctuate, tó ń fún ẹ ní wàhálà, o lè jẹ́lẹ̀ náà mọ́. Oògùn àwọn olóyìnbó yẹn, ọ̀pọ̀lọpọ̀ discover pé báwọn ṣe ń lò ó ń pa action lóòótọ́ dẹ̀ ni. Mo ti sọ ń pẹ̀ rí, ó ti ṣẹlẹ̀ sí èmi náà rí. Ẹ lọ wo fídíò kan, ó ti pẹ́ o, tí mo pè ní benefit of àdódùn àti black seeds. Ẹ lọ wò ó. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin dẹ̀ ń pè mí pé àwọn ń lo oògùn BP, ó ń jẹ́ káwọn slow. Yes, bó ṣe ẹ mọ̀ pé ìwọ ní BP, wọ́n dẹ̀ fún ẹ lóògùn BP, wọ́n á fẹ́ lower rẹ̀ fún ẹ. Ìwọ dẹ̀ nídìí ẹ̀jẹ̀, blood flow, láti push nǹkan ọmọkùnrin kó ṣiṣẹ́ fún ìyàwó ẹ. Definitely, ẹ mọ̀ pé wọ́n máa alter ara wọn. Ìdí tó fà á nìyẹn. There is nothing strange about that. Bẹ́ẹ̀ tẹ́ bá lọ, tọ́nà bá help ẹ, tó bá lè lo èyí tí mo sọ yìí tó ṣiṣẹ́ fún ẹ, tó wá balance BP ẹ, tó wà under control, tó yẹ ẹ̀kọ̀ọ̀kan tó bá wọ́n máa sinmi, wọ́n máa sinmi sí oògùn yẹn so that kí o lè máa bá rí blood flow fún ìyàwó ẹ̀. Tó yẹ yín, èmi kó tó di pé àwọn èèyàn kan wà á attack mi, suggestion ni o, suggestion tó yẹ kó dẹ̀ ti help àwọn èèyàn. Gbogbo nǹkan tí a bá ṣe nígbà suggestion ni, àti point àwọn èèyàn, àti báwọn èèyàn ṣe rí, wọ́n ṣe rí iṣẹ́ yẹn sí. Kí ni wàá lọ bá mi wá? Wàá lọ bá mi wá abèrè. Ẹ mọ̀ gbàgbé pé mo sọ̀rọ̀ abèrè níbi tí diabetes. Yes, abèrè náà jẹ́ nǹkan tó wúlò. Wàá wá mi wá abèrè, wàá bá mi wá ginger, wàá bá mi wá garlic, the same proportion. Make sure pé o get two spoon, tablespoon two. Wàá wá wá omi 75 cl, omi 75 cl. Èmi ò sọ pé omi tó ń weak èèyàn yẹn, èèyàn o. Wàá wá dà sí inú omi yẹn. Tó bá fẹ́ lò, wàá máa shake ẹ̀. Tó bá yẹ pé o ní oògùn tó ń lò láàárọ̀, ìyẹn ó ti oògùn yẹn ti máa ṣiṣẹ́ tán títí dalẹ́. Ìwọ lo shake ẹ̀, two spoon, ìwọ lò yẹn kó lọ sùn. Ó tún máa help ẹ láti sùn, ó tún máa help ẹ láti sùn. Then number two, tẹ́ ẹ bá understand, perhaps mo lè fi sí description box or kẹ́ ẹ pè mí lórí WhatsApp number tí mo máa sábà kọ. Then number two, òun ni libido. Nǹkan tá à ń pè ní cloves, ó ní tendency láti fún ọkùnrin ní libido. Kì í sọ ọkùnrin kan o, kì í sọ ọkùnrin nìkan o, even àtobìnrin ni. Mo mọ̀ pé ẹ ti bá a pàdé lórí social media, but ibi tí cloves wà lélẹ̀ ó ní pé kí ló dé tẹ́ fi ń mix ẹ̀ mọ́ sugary drinks? Kí ló dé tẹ́ fi ń mix ẹ̀ mọ́ sugary things? Kí ló dé tẹ́ fi ń mix ẹ̀ mọ́ sugary things? Ẹ̀yin ò mọ̀ pé tí sugary things bá ti pọ̀ nínú system yín, ẹ̀yin obìnrin, ó máa constitute náà wàhálà. Kì í ṣe ọkùnrin nìkan ló yẹ kó sá fún sugar. In as much as sugar affect, yes, too much of sugar ó affect ọkùnrin. Tẹ́ ẹ bá ti jẹ balanced diet, you have enough sugar. Àmọ́ èyí tẹ́ ẹ rí iye quantity of sugar tó máa wà nínú drinks ni à ní kẹ́ ẹ má mú bẹ̀, ẹ minimize ẹ̀, especially ìwọ tó fẹ́ mọ́ fi ṣe libido. Ẹ minimize ẹ, wá natural things, as in àwọn fruit tó dùn, fruit tó dùn, ẹ máa fi mix ẹ̀. Number one, o lè lo orange, o lè lo kí lorúkọ ẹ̀, apple, pineapple.
Gbogbo àwọn sugary, àwọn sweet orange, sweet juice, tẹ́ bá ti boil kànáfùrù yẹn, either teaspoon lẹ fẹ́ boil àbí tablespoon lẹ fẹ́ boil, tó ti boil ẹ̀ tán, tó wà ní gbígbóná, extract juice ara ọsàn, ó easy ní. Tó bá ti fún un, ó fún un fún sí ni. Extract juice ara pineapple, extract juice ara maybe watermelon, extract juice any fruit of your choice tó ní kíní, dà á sí, kó mix ẹ̀ pọ̀. That is all. Tó bá ní honey, fi sí, maybe teaspoon àbí tablespoon ẹyọ kan. Honey náà gbọ́dọ̀ pọ̀ jù, especially fún àwọn tó bá ní diabetes. Tó bá ní diabetes, tí honey bá pọ̀ jù, ó ti máa constitute sugar fún ẹ. Ìṣe even kó jẹ́ natural fruit ni, èèyàn tó ní diabetes ó lè lo fruit throughout a week. Ìwọ tó ní diabetes, ó ní láti minimize ẹ̀ díẹ̀. Mo believe pé ẹ understand video yìí. So ó dáa, ìwọ tó bá wá fẹ́ ní energy díẹ̀ pẹ̀lú bó ṣe ní gloves yẹn, tó bá fẹ́ ní energy díẹ̀, mix as ọkùnrin, mix ẹ̀ pẹ̀lú ginger. Ó fún ẹ ní good libido, á dẹ̀ fún ẹ ní energy. So bẹ̀tẹ̀ bá mú pẹ̀lú sugary things, ó máa di pé ó wá di jẹ̀dí, ó máa di pé ó wá di kí lorúkọ ẹ̀, premature ejaculation, premature ejaculation, yes. But as ọkùnrin, tára rẹ bá ti ń ṣe déédéé, tára rẹ ṣe déédéé, o ò need láti wá anything like libido, because in as much as òun wá something like libido, ó máa máa jẹ́ kó tètè wá, ó máa máa jẹ́ kó tètè wá. That is it. Gbogbo ẹ̀yin mò ń tètè wá, ẹ check fruit tẹ́ ń jẹ. Gbogbo ẹ̀yin mò ń tètè wá, ẹ check irú Maggi, like too much of seasoning náà, ẹ cut ẹ̀. This is on point. Eléyìí suggestion ni, àwọn ò sọ pé túláàsì ẹ wọ́n ní ká mọ́ ṣe yìí, ká mọ́ ṣe yìí. Yes, àwọn nǹkan tẹ́ ń ṣe yẹn, òun náà ló ń affect yín. Yóò ṣe yẹn. So ẹ minimize it. This is On Point by Two, using my words for this. Bye for now. Ẹ lọ wo fídíò tí mo sọ tí a ká àwọn kan mọ́ tí wọ́n ń ṣe ṣùkúṣùkú. Bye.